Jẹ́ federal igbákejì general mafia nù. Àjẹ́ federal igbákejì general mafia nù. Kí gbogbogbò pa lọ́lọ́ kó pa lọ́lọ́. Àwọn àjẹ́ mi lọ.
After God na government. Ó dàbí pé ẹ̀mọ́ lọ.
Ẹ lọ ń gbẹnu sí rọ̀.
Wá, èṣù lè kọ́lé ti Jésù.
Ládùúgbò yìí ẹ̀ ní sùn.
Torí ABC ló ní ẹ́ńjìn.
1 2 3 ò lópin.
Ojú kọ́ ni gíran o, ọkàn ló wà. Jésù ló kú fún everybody.
But all man for himself.
Àṣeré kábíyèsí mi.
Wọ́n pẹ́ láyé.
Dápẹ́tà ayé ló gbé mọ́tò.
Ọ̀tá yé ní ká.
Tó bá clear bí TV.
Ó máa bọ́ọ̀lù bí sinimá.
Rárá o, mi ò sí ń bẹ̀ o.
Young Adifala, ó ti ń deny mi.
Ah, Ọ̀yọ́ lẹwà kábíyèsí o. Pétérù mi ti deny Jésù yìí.